Platinum Television celebrates one year of operation as Honorable Akinmoladun promises more quality job delivery.
Spiroach Beats.
Biggie bang bang. Biggie biggie, heavy heavy, baby.
The journey of a thousand miles starts in one day as Platinum Television celebrated a year of active operation in events coverage, interviews, documentary, and more.
I'm acknowledging you for who you are, for what you've done in my life. Oh, I'm acknowledging you for who you are. Dansakire, Dansakire, Baba. I'm acknowledging you for who you are, for what you've done in my life. Oh, I'm acknowledging you for who you are. Dansakire, Dansakire, Baba. Hey. In my life, you are the miracle worker. You are King of kings. You are the way maker. Oh yeah. In my life, you are the Prince of Peace. Dansakire, Dansakire, Baba. I'm acknowledging you for who you are, for what you've done in my life. Oh, I'm acknowledging you for who you are. Dansakire, oh, Dansakire, Baba. Hey, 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 tí mo bá fi jó sí mo Dansakire. So when I start to dance, I Dansakire. Tí mo bá fi jó sí mo Dansakire. Dansakire, Dansakire, Baba. I'm acknowledging you for who you are, for what you've done in my life. Oh, I'm acknowledging you for who you are. Dansakire, oh, Dansakire, yeah. I'm acknowledging you for who you are, for what you've done in my life. Oh, I'm acknowledging you for who you are. Dansakire, oh, Dansakire.
Platinum Television is a subsidiary of the Platinum Reception, an online television that started a year ago and has showcased series of events.
I'm acknowledging you for who you are, for what you've done in my life. Oh, I'm acknowledging you for who you are. Dansakire, Dansakire, Baba. I'm acknowledging you for who you are, for what you've done in my
The events are celebration and commissioning of projects of 2 years in office of Honorable Akingbaso, burial ceremony of late mother-in-law of Senator Ayo Akinyelure, wedding ceremony of the daughter of Barrister Eyitayo Jegede SAN, presentation of award of excellence to Honorable Akingbaso, burial ceremony of late Mrs. Wemimo Akinnusoye, presentation of MSME award of excellence to Mr. Femi Eniola, retirement and 60th birthday of Engr. Benson Ajisegiri, commissioning of water projects in Idanre facilitated by Engineer Benson Ajisegiri.
Èyítèmi
Daughter of Ondo State PDP governorship candidate Eyitayo Jegede SAN, and dignitaries from far and near gathered to celebrate their union.
Ṣùgbọ́n Olúwa yóò gbé ọ dìde ní ọjọ́ ìkẹyìn. Erùpẹ̀ ilẹ̀ ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀ ilẹ̀, ṣùgbọ́n Olúwa yóò gbé ọ dìde ní ọjọ́ ìkẹyìn.
Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi tí bá kú, ẹkùn ìbùkún nìyẹn o, ibi ayọ̀.
Ìgbà wo lèmi ò rojú rẹ,
Ọlọ́run mi.
And so say all of us. And so say all of us. And so say all of us. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so say all of us.
Ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin ẹ yọ́nú sí mi. Obìnrin ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o. Ó ṣọ́jú ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run.
As far as I'm concerned, those water schemes have been constructed to the highest level of standard. Because I personally oversaw it, and I saw that at least most of the schemes that they have done, the boreholes are solid. The pumps they use there are Grundfos pumps that can serve for nothing less than 10 years unbroken if it is well maintained. The tanks are Braithwaite tanks, which is the topmost part of making reservoirs, you know, and across, internationally, Braithwaite tank is known.
Other events were documentaries on Goshen Trust Homes Limited, Abuja, Imperial Boni Hotel, Akure, Funar Girls Secondary School, Atosin Idanre, Owa 45th Coronation Anniversary, and burial ceremony of late Mr. and Mrs. Omakinde Akinwale Odun, burial ceremony of the mother of Professor Akinfeleye, commissioning of Goshen Trust Hotel and Suites in Idanre, celebration of the 70th anniversary and inauguration of 5 million naira of the First Baptist Church Auditorium, Akure. Wedding ceremony between Omolabake and Adelanke Akinmoladun.
Goshen Trust Home Limited. Goshen Trust Home Limited. Call us now.
In a time of drastic change in the ever-changing world, we have developed six-level qualification framework which supports academic, vocation, and continuing education. Our programs are all designed for lifelong learning.
I'm sure some parents that are educated here, they will understand what I mean by lifelong learning. Since we are all aware, it is the lifelong learners who will inherit the future. Therefore, to turn Abia State, and especially Idanre, into a lifelong learning community, we have developed a flexible system with multiple progression pathways and linkages between academics and vocational qualification.
Sátánì ló ń dìkúta, ó dìkúta ṣẹ̀rù ẹni tó fúyẹ́. Jésù Kristi nìkan lábá níṣe tó ń bá ní gbẹ́rù tó wúwo. Wá sọ bànújẹ́ wà láyọ̀, má máa jẹ́ àdèrò yín. Bàbá mímọ́, odi Jẹ́ríkò nínú ayé gbogbo wa, bàbá wọn kalẹ̀. Àti mọ̀rọ̀ ẹ̀dá láyé, ó ṣòro f'Olúwa. Olúwa bá ti mẹ́ta mọ̀nà ó dájú ìbànújẹ́ máa ti parí pátápátá. Bàbá mi gbẹ́rù mi ò bàbá, bá mi gbẹ́rù mi lórí. Má ṣe dá mi dá bùkátà mi o, Jésù ọba ìyè.
Ìgbà tí mo lè gbọ́ pé owó àtòkò ṣe lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta orí Ìdànrè àá. Mo ní àbí kábíyèsí ò kò rí nǹkan tó ń lọ ní aká ìbò ni tó mọ̀ pé Ìdànrè àti Ifẹ̀ ìkan náà ni wá. Màálù yín ti wà níbẹ̀ ní ẹjẹ́ máa mú lọ. Ẹ máa fún Oòduà. Ẹ ó pẹ́ lórí oyè yìí. Ẹ ó pẹ́ lórí oyè yìí. Ẹ ó pẹ́ lórí oyè yìí. Gbogbo ojú yẹn á tòrò. Gbogbo ojú yẹn á tòrò. Gbogbo ojú yẹn á tòrò. Àwọn ìjòyè yín ìfẹ́ wọn á gbọ́ tì yín. Ẹ rí wọn Ọlọ́run ló máa ṣe yín o.
Gbogbo Ìdànrè lápapọ̀ pátápátá o. Inú mi dùn. Ẹ jẹ́ kí n tún pa ọ̀nà dà bí wọ́n ṣe ń pa idán nílùú Ìdànrè. Mo kí gbogbo, mo kí dédé Ifẹ̀ ké o. Ṣé pé dán yẹn wọlé dáadáa, ẹ dá mi lóhùn dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé àdá ọjọ́ ọjọ́ pé Ọlọ́run Olódùmarè ó ṣọ́ mi dé ilé tèmi gangan ní ayọ̀ àti àlàáfíà. Wákàtí 7 gbáko ni mo lò lójú ọ̀nà. Mi ò tiẹ̀ lérò pé ó máa pẹ́ wa báyìí, ṣùgbọ́n mo tọrọ àforíjì, kò ń ṣe àfojúdi. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí a túbọ̀ máa fẹ́ràn ara wa.
Ọ̀ọ́ni kádé pẹ́ lórí ọba wa ò kí bàtà pẹ́ lẹ́sẹ̀ rẹ̀ orí ló pé.
Ẹ kú ìtọ́jú bàbá, ẹ ṣé. Ọlọ́run Olódùmarè, gbogbo tó mí àti etí ò mí tí Olódùmarè pèsè fún yín, ẹ ní fojú sunkún kankan wọn. Mo kí gbogbo ọmọ bíbí Ìdànrè pátápátá lọ́kùnrin lóbìnrin. Inú mi dùn, ayọ̀ mi kún wípé mo pàdé yín láyọ̀ àtàlàáfíà. Kò sí ìyàtọ̀ láàrin wa rárá rárá rárá. Ifẹ̀ akànlú bẹ́bẹ́ òun ló jẹ́ kẹ́ ẹ débí. Gbogbo ilẹ̀ nílẹ̀ Ifẹ̀, olóyìnbó ló ń pè ní surveying, torí wípé oríṣiríṣi wọ́n ṣe kànlú bẹ́bẹ́ òun ló jẹ́ kẹ́yìn wà ń bí. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí yín nígbà tí Ọlọ́fin bọ̀ ń bí ló fi sílẹ̀ ló tún fẹ̀. Tọ́mọ máa sọ nísìnyí àwọn ní ará Ifẹ̀ làwọn, àwọn kan tún ní ará Ìdànrè làwọn.
Wọn ò dẹ̀ mọ̀ pé ẹ̀jẹ̀ kan náà ló ń ṣàn lára.
Mr. Olawale V. Makinde buries father and mother in a unique way.
Jerusalem tọ̀run, orin mi ìlú mi, ilé mi tí bá kú, ẹkùnrin bùkún ní ibi ayọ̀. Ìgbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi?
History was made in Idanre City on the 8th and 9th of April 2022 when the remains of the parents of the managing director of Goshen Trust Homes Limited, Mr. Akinwale Odu Omakinde and Mrs. Eunice Omakinde, was laid to rest.
Jerusalem tọ̀run, orin mi ìlú mi, ilé mi tí bá kú, ẹkùn ìbùkún ní ẹ o, ibi ayọ̀.
Ayérayé, ní òpin wákàtí wa nítorí ìrákòrò ikú, má ṣe jẹ́ kí a ṣubú kúrò lọ́dọ̀ rẹ.
Nítorí náà, àwa fi eérú fún eérú, ekuru fún ekuru. Dánilójú kò ní pẹ̀kun nípa Olúwa wa jẹ́.
Amen. In the name of God the Father, in the name of God the Holy Spirit, we hereby open this great edifice fún ìtura àwọn ọmọ ènìyàn, fún ìdàgbàsókè, fún àlùyọ. Iye àwọn tí ó máa wá síbà, àánú Ọlọ́run máa bá wọn gbé o. Ikú òjijì kò ní ṣẹlẹ̀ ní bíbá yìí.
Olólùfẹ́, angel of my life, for the love I have is so real.
He who finds a wife finds a good thing and obtains favor from the Lord. As Daudu Dorcas Omolabake was joined together with her heart's desire, Akinmoladun Adelanke Emmanuel, in holy matrimony on the 16th of April 2022 at Sunbeth Event Hall, Akure, Ondo State.
Ẹ náà síwájú.
Tí bá sọ pé
Ẹ ṣèdí yẹn, jẹ́ kó yọ bọ́bọ́.
Ẹ jọ̀dí yín dáadáa. Ẹ̀dẹ̀ lè máa dùrù bẹ́ńbélé, ẹ dùrù bẹ́, ẹ̀dẹ̀ lè máa dùrù bẹ́ńbélé,
Pẹ́ńpẹ́lẹ́ pẹ́ńpẹ́lẹ́ pẹ́ńpẹ́lẹ́, ẹ jùrù pẹ́ńpẹ́lẹ́,
ẹ dùrù bẹ́ńbélé, ẹ dùrù bẹ́ńbélé, ẹ dùrù bẹ́ńbélé, ẹ̀dẹ̀ lè máa dùrù bẹ́, ẹ dùrù bẹ́ńbélé.
ẹ jùrù pẹ́ńpẹ́lẹ́, ẹ jùrù pẹ́ńpẹ́lẹ́, ẹ jùrù pẹ́ńpẹ́lẹ́, ẹ jùrù pẹ́ńpẹ́lẹ́.
Tí bá ti wá sọ wípé s, ẹ wà nà fẹ́lẹ́fẹ́lẹ́ ẹ.
Yes, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Everybody.
Ó yẹ.
This is lovely.
Honorable Mayokun Akinmoladun, the managing director, appreciated God for the success recorded since the takeoff of the online television. He also acknowledged the doggedness and the contribution of its staff in making sure the jobs are delivered and with quality production.
My name is Deacon Honorable Mayokun Akinmoladun, the MD CEO of Platinum Television, subsidiaries of Platinum Reception. We are marking the first year of activities of Platinum Television. It is an online television product that was launched on the 3rd of June 2021. To the glory of God, Platinum Television has gone a long way in the industries of blogging and social media activities. It has covered a lot of miles in spreading news, in spreading information, and in bringing activities to the doorstep of people. By the time the product was launched, it was launched to the glory of God and for humankind. And since that time, we have enjoyed a lot of patronage from so many different categories of people in the society, both the old and the young, both the rich and the poor, and both male and female. When we started, we started with the activities of the second year activities of Honorable Festus Akingbaso, who apparently was, the product was launched on the 3rd of June, and he was marking his second year activities on the 4th of June, which spans from 4th, 5th to 6th. So he was the first person to patronize Platinum Television. This organization has been able to cut across all divides of life, both in politics, religion, entertainment, every other activities that you may think of, marriages, burial, and all other ones. By the time we finished that one, the burial ceremony of Senator Ayo Akinyelure's mother-in-law was also invoked. The wedding ceremony of the ex gubernatorial candidate of PDP, Barrister Eyitayo Jegede's daughter, was also covered, and many more of it. We have gone a long way to be able to show that people, the value of money that people have spent on their events are being showcased. You can buy a lot of cows, you can buy a lot of rice, you can buy a lot of things. All those things are off on the day of the event. But Platinum Television is bringing it to the doorsteps of people. It brings about memory. It brings about what you have done that you don't remember, that you don't know. So at your leisure time, you don't need to on to your television before you watch it. It right on your handset, right on your laptop, right on your iPad, right on everywhere. It is an online thing that has a lot of coverage, that has a lot of subscribers, that has a lot of participants. Within a short period of time, thousands of people will be viewing your activities, and it gives joy, it gives color, and it gives happiness. That so in the faces of so many things, in the faces of so many tight schedule, that you are able to do this, that is where Platinum Television is standing in for people. We have been able to reach out to so many people. The activities of our 45th Coronation Anniversary was also in place. These activities, Platinum Television covers it from the beginning to the end, and so many of it in that regard. The activities that were covered, and the highlights are given even in the short clips that we are selling to people. In our second year, we have determined to also see that Platinum Television improves our services, and we try as much as possible to see that people enjoy the value of the money they are paying. We see to this, we try as much as possible to see that people are being satisfied to their taste. There's one event that we covered. The person that was doing the event do not even remember those that attended the functions. But when Platinum Television was showcasing it, the celebrant was so happy that he will have offended that kind of personality that he never knew that he came. But Platinum Television was able to cover all that were on seat. These are one of those things that we are doing. We also bring it to archive. Any activities of yours that is done a year ago, you don't need CD, you don't need flash again to do it. Just go into our website, just click on our link. Anytime, any day. After a year, after so many years, it's still fresh. And those are the things that we are doing. I said Platinum Television is a product of Platinum Reception. Platinum Reception is also a conglomerate that deals with Platinum Rentals, Platinum Decorations, Platinum Event Management, Platinum Public Relations. In one of our activities in Platinum Public Relations, we cover the activities, the footprints of retired engineer Benson Ajisegiri while he was in Federal Ministry of Water Resources. We were able to cover all that he was able to bring to his door, to his community, and documented it. Those are activities of Platinum Television over the years. So we believe in God, and we're encouraging our people that giving patronage to Platinum Television is giving patronage to yourself, because you are going to enjoy the value, you are going to appreciate the service. So any money you are paying is a value-added thing to you.
Meanwhile, Honorable Akinmoladun thanked all that have patronized Platinum Television and promised to deliver more quality jobs in the coming years.
I want to thank all our patronage, all our customers, all our clients who are believing in us from time to time. We also include in this second year, the advertisement is also one of the products that we are going to be selling. Whatever may be your product, whatever anything that you want to offer, just bring it to Platinum Television. We help you to advertise, and you can see that so many customers will come to your doorstep. Thank you and God bless.
Adelanke Akinmoladun reporting for Platinum Television.